Jésù, mo gbé ọ ga. Jésù, mo gbé ọ ga. Jésù, mo yìn ọ́. Jésù, mo yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Dúpẹ́ lọ́wọ́ alágbára ńlá. Alágbára ní Síónì. Ọba tí òjòjò tì ọ́. Ọba tí òjò ayé yọ̀ ọ́. Ọba tí ayé tó jẹ́ káyé gbé ọgbẹ́. Olúwo ṣeun. Ọlọ́run mi ó máa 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 ṣeun. Ọlọ́run mi máa mọ́pẹ́ wá. Ìwọ tó ní gbogbo ògo lọ́wọ́. Ìwọ tó ní gbogbo ìyìn. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. O ṣeun lórí ayé mi o. O ṣeun lórí iṣẹ́ mi o. O ṣeun lórí ilé mi. O ṣeun nínú ayé ọmọ mi. O ṣeun ní ọ̀nà mi gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó ṣe inú ayé rẹ. Ọba tó ṣe inú ọ̀nà rẹ gbogbo. Ọba tó òjòjò tì ọ́ bí ayé ṣe rò ó. Ayé béèrè fún, Ọlọ́run ni ò jẹ́. Ayé béèrè fún, Ọlọ́run ni ò jẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà mọ́pẹ́ wá. A fi ìyìn fún ọ, a fògo fún ọ, a fọlá fún ọ, a fi gbogbo ìyìn fún ọ. Torí pé ìwọ lọlọ́run lórí ayé wa. Dúpẹ́, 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 ọpẹ́ yẹ bàbá. Jésù ṣé o. I'm here to lift my voice before you. Wá gbé ohùn mi sókè sí ọ ni. Torí pé o ṣe inú ayé mi. O ṣe inú ayé mi. O ṣe inú iṣẹ́ mi. Jésù ṣé. Jésù ṣé o. Jésù ṣé o. Agbanilágbàtán. Jésù ṣé o. Ó ṣé bàbá. Ó ṣé ọmọ. Ó ṣé bàbá. Ó ṣé ọmọ. Kábíyèsí. Agbanilágbàtán o. Ó ṣé bàbá. Ó ṣé bàbá. Ó ṣé ọmọ. Ó ṣé bàbá. Ó ṣé ọmọ. Agbanilágbàtán o. Ó ṣé bàbá. Agbanilágbàtán o. Ó ṣé, ó ṣé bàbá. Ó ṣé bàbá. Kábíyèsí. Ó ṣé ọmọ. Ó ṣé bàbá. Ó ṣé ọmọ. Agbanilágbàtán o. Ó ṣé. Agbanilágbàtán ńlá. Agbanilágbàtán o. Agbanilágbàtán bàbá mi. Agbanilágbàtán o. Kábíyèsí. Ọlọ́run ayọ̀sẹ́. Ọba tó pọ̀ ní pátágbára o. Agbanilágbàtán o. Jésù. Kábíyèsí tó pọ̀ ní pátágbára. Agbanilágbàtán o. Agbanilágbàtán, agbanilágbàtán o. Ó ṣé ẹ̀mí mímọ́, ó ṣé bàbá, ó ṣé ọmọ, ó ṣé bàbá, ó ṣé ọmọ, agbanilágbàtán o. Ó ṣé bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ nípa tagbára.
Jésù ṣé o. Ọba tó pọ̀ nípa tagbára, mo yìn ọ́. Kábíyèsí, mo gbé ọ ga. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo yìn ọ́, mo yìn ọ́. Ooo, olóore ọ̀fẹ́, ọwọ́ rẹ̀ dà. Ẹ lẹ́rìí Ọlọ́run òtítọ́. Ó gbé ọ̀gá olóore ọ̀fẹ́, mo dúpẹ́ sẹ́. Olóore ọ̀fẹ́. Ẹbí gbé ọ̀gá. Ó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláìṣẹ̀ o. Ọba tó pọ̀ nípa tagbára o. Kò wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ o, Ọlọ́run mi ni. Ọba tó fi àwọn tiẹ̀ sílẹ̀ fún ìyà jẹ. Bó o bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláìṣẹ̀. Bó o bá yìn Ọlọ́run lógo lórí ayé rẹ ni. Ó lórí ọ̀fẹ́ rẹ. Ẹlẹ́rù ní Ọlọ́run òtítọ́. Kábíyèsí tó gbéga. Bóyá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Olórí ọ̀fẹ́. Ẹlẹ́rù ẹlẹ́rù òtítọ́. Gbé ọ̀gá. Ẹni bá mo re Jésù, kò bá mi gbé Jésù ga. Ẹni bá mo re rẹ̀, kò bá mi gbé Jésù ga. Èmi mo re Jésù, mo gbé Jésù ga. Ẹni bá mo re Jésù, kò bá mi gbé Jésù ga. Ọwọ́ rẹ̀ dà. Kábíyèsí. Ọba tó pọ̀ nípa tagbára, bàbá mi. Bóyá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù tó pọ̀ nípa tagbára, bàbá. Kábíyèsí o, ẹ ṣé o. Kábíyèsí o, ẹ ṣé o, ayé ayé ẹ máa ṣe o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Lórí ọmọ, ẹ ṣé o, lórí ilé, ẹ ṣé o, ẹ ṣé o, lórí ara, ẹ ṣé o, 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 ẹ ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Èmi ó dúpẹ́. Èmi ó dúpẹ́. Èmi ó dúpẹ́ fún oore tí bàbá ṣe. Èmi ó dúpẹ́. Ah! Oore tí bàbá ṣe fún mi, Ọba ayé kò lè ṣe. Ó dúpẹ́, èmi yóò dúpẹ́. Èmi yóò dúpẹ́. Èmi yóò dúpẹ́ fún oore tí bàbá ṣe. Èmi yóò. Oore tí bàbá ṣe fún mi, ọba ayé kò lè ṣe. Ayọ̀ dúpẹ́. Gbọ́dọ̀ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Jésù ṣe mo ìlú láàárọ̀ yìí. Ọlọ́run, mo dá gbogbo ògo padà fún ọ. Oore tó ṣe fún mi, kò sẹ́ni tó lè ṣe. Òdó tìrẹ nínú ayé mi, kò sẹ́ni tó lè kó tì bẹ́ẹ̀. Pamọ́ tó fún mi tọmọtọmọ. Ààbò tó dájú. Oore ọ̀fẹ́ rẹ tí mo rí gbà. Àánú rẹ tó tọ̀ ayé mi wá. Somebody lift your voice and bless him for the glory of God in your life. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tó ṣàánú fún ayé rẹ ni. Ọlọ́run, ó mà ṣeun. Mo yìn ọ́. Mo dúpẹ́ oore gbogbo. I lift my voice before you and I say thank you, God. I lift my voice before you and I say thank you, Jehovah God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó ṣe fún oore ọ̀fẹ́ rẹ fún ayé mi. Fún oore ọ̀fẹ́ rẹ lórí ilé mi. Let's thank him. Lift your voice in praise to God and honor him for the faithfulness of the Lord. Fún oore ọ̀fẹ́ Ọlọ́run yìí, fún ìyanu tó fún ayé rẹ. Ọlọ́run mi, ó máa ṣeun. Ọlọ́run, mo dá gbogbo ògo padà fún ọ. Ìwọ tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Ìwọ tó tó bẹ́ẹ̀ tó dó tì mí, tó dó tì mí tilétilé, tó dó tì mí tọmọtọmọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù, oore tó ṣe fún mi, ọba ayé kan ò lè ṣe o. Oore tó ṣe lórí ayé mi, ọba ayé kan ò lè ṣe. Lift your voice and appreciate him. Ohun tó kọ́ béèrè nìyẹn. Ó ní ká wá pẹ̀lú ọ̀nà rẹ̀, pẹ̀lú ọpẹ́ ni. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún oore tó ṣe o, fún ààbò rẹ̀ tó pé lórí ayé rẹ̀, lórí ọmọ. Ọba tó jẹ́ dẹni àgbégbè. Let's thank him. Mo yìn ọ́, mo yìn ọ́ fún àrà tó fayé mi dá. Mo yìn ọ́ fún àrà ńlá èyí tó fayé ọmọ mi dá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Jésù ṣó, Jésù ṣó. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa dáríjì. Gbogbo tó ń jẹ́ kí n rí ọ. Gbogbo tó ń jẹ́ kí n rógo rẹ. Olúwa dáríjì. Ẹ sọ fún Ọlọ́run, all my sins, O God. Let's begin to ask him to forgive. Olúwa dárí àṣírí mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ẹni máa Ísírẹ́lì dáríjì mí. Mo tọ̀ ọ́ wá lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run dáríjì mí. Ìwọ ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ìwọ ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa dáríjì. Gbogbo àṣírí mi gbogbo. Olúwa dáríjì. Ẹ jẹ́ á pè Jésù dáadáa mi tá a wà. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa dáríjì. Ẹ sọ fún Jésù. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi. Olúwa dáríjì. Olúwa dárí àṣírí mi. Ẹ pe orúkọ Jésù dáadáa mi tẹ́ wà. Ah, makura masi kumpalia. Lokontariama azadekepo. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wà sẹ́. Olúwa dáríjì mi. Olúwa dáríjì mi. Olúwa dáríjì mi. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ẹni máa Ísírẹ́lì dáríjì. Ẹni máa Ísírẹ́lì dáríjì. Ẹni máa Ísírẹ́lì yà mí sí mọ́. Lórúkọ Jésù. Yà ayé mi sí mọ́. Ẹ pe orúkọ Jésù. Yà ọ̀nà mi sí mọ́. Olúwa yà ọkàn mi sí mọ́. Fún ìwọ Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù. Rikatoria makoparisate. Ẹ pe orúkọ Jésù. Olúwa yà mí sí mọ́. Olúwa yà mí sí mọ́. Olúwa yà mí sí mọ́. Olúwa yà ọkàn mi sí mọ́. Olúwa tú mi ṣe. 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 Ẹ pe orúkọ Jésù. Olúwa yà mí sí mọ́. Agbára jíǹde o. Yà ọkàn mi sí mọ́. Resentoria makaplada. Mazikontoria makusatelia. Ropentoria makusekeliabo. Ẹ pe orúkọ Jésù. Olúwa yà mí sí mọ́. Olúwa yà ọkàn mi sí mọ́.
Ọ̀rẹ́ kó wọnú ọkàn mi lọ. Ọ̀rẹ́ kó wọnú ọkàn mi lọ. Ọ̀rẹ́ kó wọnú ayé mi lọ. Ọ̀rẹ́ kó wọnú ọkàn mi lọ. Ọ̀rẹ́ jọ̀ọ́ wọnú ayé mi lọ. Ọ̀rẹ́ jọ̀ọ́ wọnú ọkàn mi lọ. Ọ̀rẹ́ jọ̀ọ́ wọnú ayé mi lọ. Ẹ pe orúkọ Jésù. Wá wọnú ọkàn mi, bàbá. Wá wọnú ayé mi. Wá wọnú ọkàn mi, bàbá. Wá wọnú ayé mi. Wá wọnú ọkàn mi, bàbá. Wá wọnú ayé mi. Wá wọnú ọkàn mi, bàbá. Wá wọnú ayé mi. Wá wọnú ọkàn mi, bàbá. Ẹ pe orúkọ Jésù. Kí ẹni máa Ísírẹ́lì kó wọnú ọkàn rẹ lọ. Ah, Kàdáyà Kàsáńdà. Mokoriama Usatelia. Ẹ pe orúkọ ẹ̀mí wá wọnú ọkàn mi. Wá tú ọkàn mi ṣe. Wá tú ọkàn mi ṣe. Wá tú ọkàn mi ṣe. Ẹ pe orúkọ Jésù. The Lord should transform and renew your heart. Olúwa, tú ọkàn mi ṣe. Olúwa, tú èrò mi ṣe. Lórúkọ Olúwa, tú ìṣe mi ṣe. Ẹ gbàládùá ní orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára. Olúwa, tú ọkàn mi ṣe. Olúwa, tú èrò mi ṣe. Olúwa, tú ìwà mi ṣe. Ẹ̀mí Jésù wá jọba nú ayé mi. Somebody lift your voice and pray that the Spirit of God to come and rest upon your life. Kí ẹ̀mí Ọlọ́run kó wá jọba nú ayé ẹ̀. That the Spirit of Jehovah God to come and rest upon your life. Ó yẹ sọ́dàdúà. Ó yẹ orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run wá jọba nú ayé mi. Màtàlíà máa kó paríkàtà. That the Spirit of the living God. Ẹ̀mí Ọlọ́run alààyè wá jọba nú ayé mi. Wá jọba lórí iṣẹ́ mi. Ní orúkọ Jésù. Wá jọba, wá jọba, wá jọba, wá jọba, wá jọba. Ní tekeketeketeke kórabáyá. Máa ṣe kórè àmà kú ṣàkàyàbá. Ẹ̀mí Ọlọ́run wá jọba nú ayé mi. Ẹ gbàládùá. Ẹ̀mí Ọlọ́run wá jọba lórí iṣẹ́ mi. Ẹ sọ fún Jésù kí ẹ̀mí rẹ̀ wá kó máa bọ̀ wá. Kí ẹ̀mí Ọlọ́run wá jọba. Kí ẹ̀mí Ọlọ́run wá jọba. Kí ẹ̀mí Ọlọ́run wá jọba. Kí ẹ̀mí Ọlọ́run wá jọba lórí ilé mi, lórí ọ̀nà mi. Ẹ̀mí Ọlọ́run wá jọba lórí iṣẹ́ mi. Ẹ̀mí Ọlọ́run wá jọba lórí ayé àwọn ọmọ mi. Ẹ̀mí Ọlọ́run wá jọba. Orúkọ Jésù. Ìwọ ẹ̀mí mímọ́ wá jọba nú ayé mi. Ìwọ ẹ̀mí mímọ́ wá jọba lórí iṣẹ́ mi. Ìwọ ẹ̀mí mímọ́ wá jọba ní ọ̀nà mi. Ní orúkọ Jésù. Wá jọba nú ayé mi lónìí. Ẹ jẹ́ àgbàládùá agbára ẹ̀mí mímọ́ o. Òrì ànànàmà òrì àná sòtórí ẹ̀mí kó gbàgàbọ̀. Ẹ gbàládùá, ẹ̀mí wá jọba, máa bọ̀ wá, máa bọ̀ wá sórí ayé mi, máa bọ̀ wá sínú ilé mi, máa bọ̀ wá sínú ọkàn mi ní orúkọ Jésù. Lè pàtórí àmà kó ṣe kẹtẹlẹbọ màá sọ torí ẹbùn ní ẹ gbàdúrà kí ẹ̀mí wá jọba. Yóò sọ ọ́ di alágbára. He will empower you. Yóò sọ ọ́ di alágbára ní o. He will empower your life. Ó yẹ ẹ̀mí wá jọba ní orúkọ Jésù. La tètè wá wọnú mi o, wá gbé mi wọ̀. Ẹ̀mí mímọ́ wá wọnú mi o, wá gbé mi wọ̀. Agbára Ọlọ́run wá wọnú mi o, wá gbé mi wọ̀. Óyá óyá, wá wọnú mi. Agbára Ọlọ́run wá gbé mi wọ̀. Ẹ̀mí mímọ́, óyá óyá, Olúwa wọnú mi. Wá gbé mi wọ̀. Óyá, gbàdúrà. Wá wọnú mi. Wá gbé mi wọ̀. Bàbá. Ó pé ọwọ́ agbára ẹ̀mí mímọ́. Ó pé ọwọ́ agbára Ọlọ́run alààyè. Ó bà lé ayé rẹ ní òkú iṣẹ́. Ó bà lé ayé rẹ tọmọtọmọ ní. Ó bà lé iṣẹ́ rẹ ní òkú. Ó bà lé ọ̀nà rẹ gbogbo níṣẹ́. Ó bà lé iṣẹ́ rẹ ní mò ń sọ. Kàdáyà Òyàmà Hósà oníwàwọnú mi. Wá gbé mi wọ̀. Oníwàwọnú mi. Kábíyèsí. Oníwà gbé mi wọ̀. Wá wọnú mi. Wá gbé mi wọ̀. Óyá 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 wá.
Wọnú mi. Wá gbé mi wọ̀. Agbára Ọlọ́run, óyá óyá o. Olúwa wọnú mi. Olúwa gbé mi wọ̀. Wọnú mi. Wá gbé mi wọ̀. Bàbá, óyá óyá, wá wọnú mi. Wá gbé mi wọ̀. Olúwa wọnú mi. Wá gbé mi wọ̀. Wá wọnú mi. Wá gbé mi wọ̀. Bàbá ẹ
Ẹ orúkọ Jésù, ẹ jẹ́ ká sọ fún Jésù. Olúwa gbé mi wọ̀ lónìí. Agbára rẹ jọ̀ọ́ wọnú ayé mi. Ẹ pe orúkọ Jésù sẹ́. Olúwa gbé ayé mi wọ̀. Olúwa gbé ọ̀nà mi wọ̀. Agbára rẹ jọ̀ọ́ wọnú ayé mi. Ẹ ká pe orúkọ Jésù pé kí ẹni máa Ísírẹ́lì kó gbé ayé wa wọ̀. Olúwa gbé ayé mi wọ̀. Agbára rẹ jọ̀ọ́ wọnú ayé mi. Agbára rẹ jọ̀ọ́ wọnú iṣẹ́ mi. Agbára rẹ jọ̀ọ́ wọnú ayé ọmọ mi. Agbára rẹ jọ̀ọ́ wọnú ìrìn àjò mi gbogbo. Ẹ pe orúkọ Jésù. Agbára rẹ jọ̀ọ́ wọnú ayé mi sẹ́. Ẹ pe orúkọ Jésù sẹ́. Ẹ sọ fún Ọlọ́run kí agbára Ọlọ́run kó wọnú ayé wa. Olúwa, kágbára rẹ kó wọnú ayé mi nísinsìnyí. Agbára Ọlọ́run kó wọnú ayé mi. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa, jẹ́ kí agbára rẹ kó wọnú ayé mi. Olúwa, jẹ́ kí agbára rẹ kó wọnú iṣẹ́ mi. Olúwa, jẹ́ kí agbára rẹ kó wọnú ọ̀nà mi gbogbo. Ẹ pe orúkọ Jésù. Agbára Ọlọ́run máa bọ̀ lórí ayé mi. Somebody lift your voice and talk to him. Ẹnìkan gbà á ládùúà. Orúkọ Jésù yẹn sẹ́. Kí agbára Ọlọ́run kó wọnú ayé rẹ. Kí agbára Ọlọ́run kó wọnú ọ̀nà rẹ gbogbo. Kí agbára Ọlọ́run kó wọnú iṣẹ́ rẹ lọ. Agbára Ọlọ́run kó wọnú ayé ọmọ rẹ. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí agbára rẹ kó wọnú ayé mi. Agbára rẹ kó ṣíji bò mí. Agbára tí ń gbẹ̀tọ́ ẹni fúnni. Agbára tí ń mú ayé ẹni gòkè. Agbára tí ń mú ọ̀nà ẹni dára láyé. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí agbára rẹ bà lé ayé mi. Olúwa, fi agbára rẹ fún mi lónìí. Ẹ pe orúkọ Jésù sẹ́. Olúwa, fi agbára rẹ fún ayé mi. Ọlọ́run, lànà kó pe orúkọ Jésù yẹn. Pé kí Ọlọ́run kó fi agbára rẹ fún ọ. Agbára ńlá. Agbára tí ń tú orí ẹni ṣe. Agbára tí ń ran ayé ẹni lọ́wọ́. Pé kí Ọlọ́run kó fún ọ ní agbára rẹ̀ lónìí. Orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa, yọ̀ǹda agbára rẹ fún mi lónìí o. Somebody say it. Olúwa, yọ̀ǹda agbára rẹ sínú ayé mi. Olúwa, yọ̀ǹda agbára rẹ sínú ọ̀nà mi. Orúkọ Jésù. Olúwa, yọ̀ǹda agbára rẹ sínú ilé mi. Gbogbo ìyẹn gbà ládùúà. Pé kí Ọlọ́run kó yọ̀ǹda agbára rẹ̀ sínú ayé rẹ lónìí. Ẹnìkan pe orúkọ Jésù. Olúwa, yọ̀ǹda agbára rẹ sínú ayé mi. Agbára ńlá, agbára ńlá, agbára tí mú ayé ẹni ṣe rere. Olúwa, yọ̀ǹda sínú ayé mi. Somebody say it. Ẹ pe orúkọ Jésù sẹ́. Sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó yọ̀ǹda agbára rẹ̀ sínú ọ̀nà rẹ gbogbo. Olúwa, dáwọ́ agbára rẹ lé mi. Somebody say it. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dáwọ́ agbára rẹ lé mi. Agbára rẹ kó ṣíji bo ayé mi. Agbára rẹ kó ṣíji bo ọ̀nà mi gbogbo. Ẹ pe orúkọ Jésù sẹ́. Agbára Ọlọ́run wá tún ilé mi ṣe lónìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ sọ fún Ọlọ́run. Olúwa, dìde nú agbára rẹ. Olúwa, dìde nú agbára rẹ nú ayé mi lónìí.
Ẹ pe orúkọ Jésù pé kí Ọlọ́run kó dìde nínú agbára rẹ̀. Ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó dìde nínú agbára rẹ̀ nínú ayé rẹ̀. Pe orúkọ Jésù. Sọ fún Ọlọ́run. Sọ fún Ọlọ́run àlà, Olúwa dìde nínú agbára rẹ̀ kó ràn mí lọ́wọ́. Olúwa dìde nínú agbára rẹ̀ kó gbè mí níjà. Ẹ pe orúkọ Jésù nínú agbára rẹ̀ kí Ọlọ́run kó dìde kó ran ayé rẹ lọ́wọ́. Olúwa dìde nínú agbára rẹ̀ kó fi ràn mí lọ́wọ́. Pe orúkọ Jésù. Olúwa dìde nínú agbára rẹ̀. Pe orúkọ Jésù. Sọ fún Ọlọ́run. Máa ṣe kàtàlíà máa kàtàlíàbà. Olúwa dìde nínú agbára rẹ̀ kó ràn mí lọ́wọ́. Pe orúkọ Jésù sẹ́. Pé kí Ọlọ́run kó dìde nínú agbára rẹ̀. Pé kó fún ọ ní ìṣẹ́gun lónìí. Olúwa dìde nínú agbára rẹ̀ kó ràn mí lọ́wọ́. Ẹ sọ fún Ọlọ́run. Ẹ sọ fún Jésù. Olúwa dìde nínú agbára rẹ̀ kó ràn mí lọ́wọ́. Olúwa dìde nínú agbára rẹ̀ kó fún mi ní ìṣẹ́gun. Somebody said, agbọ́ Ọlọ́run kó dìde kó ràn ọ́ lọ́wọ́. Agbọ́ Ọlọ́run dìde kó fún ọ ní ìṣẹ́gun. Olúwa dìde nínú agbára rẹ̀ kó ràn mí lọ́wọ́. Ẹnìkan já gbàládùá. Orúkọ Jésù dáadáa. Bí kí Ọlọ́run kó dìde nínú agbára rẹ̀. Kọ́lọ́run kó dìde nínú agbára rẹ̀ kó ràn ọ́ lọ́wọ́. Bí kọ́lọ́run kó dìde nínú agbára rẹ̀ kó fún ọ ní ìṣẹ́gun. Sọ fún Jésù sẹ́. Olúwa dìde nínú agbára rẹ̀ kó ràn mí lọ́wọ́. Olúwa dìde nínú agbára rẹ̀ kó fún mi ní ìṣẹ́gun. Ní gbogbo ọ̀nà nínú ayé mi lónìí. Ẹ pe orúkọ Jésù. Olúwa dìde nínú agbára rẹ̀ kó ràn mí lọ́wọ́. Olúwa dìde nínú agbára rẹ̀ kó fún mi ní ìṣẹ́gun. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù láti sísìn lọ. Olúwa mú ìbànújẹ́ ayé mi kúrò. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa mú òṣì ayé mi kúrò. Gbogbo ohun tó mú mi sunkún, gbogbo ohun tó mú mi bànújẹ́, Olúwa mú kúrò nínú ayé mi lónìí. Ẹ sọ fún Jésù, Olúwa mú ìbànújẹ́ ayé mi kúrò. Ó yá, ó yá, ẹ sọ dàdúà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Olúwa mú ìbànújẹ́ ayé mi kúrò. Ẹ pe orúkọ Jésù. Olúwa mú ìbànújẹ́ ayé mi kúrò. Sọ fún Jésù dáadáa pé kí Ọlọ́run kó mú ìbànújẹ́ ayé rẹ kúrò. Ẹ pe orúkọ Jésù. Olúwa mú ìbànújẹ́ ayé mi kúrò. Olúwa mú òṣì ayé mi kúrò. Sọ fún Jésù sẹ́ pé kí Ọlọ́run kó mú ìbànújẹ́ ayé rẹ kúrò. Olúwa mú òṣì ayé mi kúrò. Gbogbo ẹ̀gàn nínú ayé mi, Olúwa mú kúrò. Ẹ pe orúkọ Jésù. Olúwa mú ẹ̀gàn, Olúwa mú òṣì ayé mi kúrò. Lórúkọ Jésù, Olúwa mú òṣì àtẹ̀gàn ayé mi kúrò. Somebody lift your voice and pray to God. May the Lord Jehovah God to take away every reproach of your life. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa mú ẹ̀gàn, Olúwa mú òṣì ayé mi kúrò. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa mú ẹ̀gàn, Olúwa mú òṣì ayé mi kúrò. Ẹ pe orúkọ Jésù. Orúkọ Jésù. Olúwa mú ẹ̀gàn, Olúwa mú òṣì ayé mi kúrò. Ẹ sọ fún Ọlọ́run alààyè pé kí Ọlọ́run kó mú ẹ̀gàn, pé kí Ọlọ́run kó mú òṣì ayé rẹ kúrò. Sọ fún Jésù. Olúwa mú ẹ̀gàn, Olúwa mú òṣì ayé mi kúrò. Ẹ pe orúkọ Jésù. Olúwa mú ẹ̀gàn, Olúwa mú òṣì ayé mi kúrò. Sọ fún Jésù bẹ́ẹ̀ pé kí Ọlọ́run kó mú ẹ̀gàn, pé kí Ọlọ́run kó mú òṣì ayé rẹ kúrò. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa mú ẹ̀gàn, Olúwa mú òṣì ayé mi kúrò. Olúwa mú ẹ̀gàn, Olúwa mú òṣì ayé mi kúrò. Ẹ pe orúkọ Jésù. Sọ fún Ọlọ́run alààyè pé kí Ọlọ́run alààyè kó mú ẹ̀gàn, kó mú òṣì ayé rẹ kúrò. Sọ fún Jésù. Olúwa mú ẹ̀gàn, Olúwa mú òṣì ayé mi kúrò. Sọ fún Ọlọ́run. Olúwa mú ẹ̀gàn, Olúwa mú òṣì ayé mi kúrò. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ sọ fún Ọlọ́run láàárọ̀ yìí. Olúwa jẹ́ kí ìbànújẹ́ mi, jẹ́ kí ẹkún mi kó di ẹ̀rín fún mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa jẹ́ kí ìbànújẹ́ mi, Olúwa jẹ́ kí ẹkún mi kó di ẹ̀rín fún mi. Gbogbo ìyẹn sọ́dàdúà orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa tágbára. Olúwa jẹ́ kí ìbànújẹ́ mi, Olúwa jẹ́ kí ẹkún mi kó di ẹ̀rín fún mi o. Ẹnìkan gbà á orúkọ Jésù dáadáa. Olúwa jẹ́ kí ẹkún mi, Olúwa jẹ́ kí ìbànújẹ́ mi di ẹ̀rín fún mi. Ó dára kí Ọlọ́run kó pa ọ́ lẹ́rìn ayọ̀. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Ó dára kí Ọlọ́run kó pa ẹ́ lẹ́rìn ayọ̀. Olúwa jẹ́ kí ìbànújẹ́ mi, jẹ́ kí ẹkún mi kó di ẹ̀rín fún mi ní gbogbo ọ̀nà Olúwa jẹ́ kí ẹkún mi lórúkọ Jésù kó di ẹ̀rín fún mi. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa jẹ́ kí ẹkún mi kó di ẹ̀rín fún mi. Somebody pray that prayer. Orúkọ Jésù. Pé kí Olúwa kó jẹ́ kí ẹkún rẹ kó di ẹ̀rín fún ọ. Somebody pray that prayer. Ẹ jẹ́ á gbà ládùúà pé kí Olúwa jẹ́ kí ẹkún rẹ kó di ẹ̀rín fún ọ. Lórúkọ Jésù. Ní orúkọ Jésù. Olúwa jẹ́ kí ẹkún mi kó di ẹ̀rín fún mi. Ní orúkọ Jésù. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run alààyè. Olúwa jẹ́ kí ẹkún mi kó di ẹ̀rín fún mi. Lórúkọ Jésù. Olúwa jẹ́ kí ẹkún mi kó di ẹ̀rín fún mi. Ní orúkọ Jésù. Olúwa jẹ́ kí ẹkún mi kó di ẹ̀rín fún mi. Ní orúkọ Jésù. Lórí ọmọ, jẹ́ kí ẹkún mi kó di ẹ̀rín fún mi. I don't know what you are going through. I don't know what is going through you. Orúkọ Jésù, kọ́lọ́run kó sọ di ẹ̀rín fún ọ. Bí kí Ọlọ́run kó sọ di ẹ̀rín fún ọ. Kọ́lọ́run kó sọ di ẹ̀rín fún ọ. Bí kí Ọlọ́run kó sọ di ẹ̀rín fún ọ. Bí kí Ọlọ́run kó sọ di ẹ̀rín fún ọ. Ẹ gbà ládùúgbà. Olúwa sọ di ẹ̀rín fún mi. Olúwa sọ di ẹ̀rín fún mi. Lórí ọmọ mi gbogbo. Olúwa sọ di ẹ̀rín fún mi. Lórí ayé mi gbogbo. Olúwa sọ di ẹ̀rín fún mi. Ẹkún mi kó di ẹ̀rín. Somebody pray. Sọ fún Ọlọ́run alààyè. Ẹkún mi kó di ẹ̀rín. Somebody say it. Lórúkọ Jésù. Ẹkún mi lónìí kó di ẹ̀rín. Ní orúkọ Jésù. Olúwa sọ ẹkún mi di ẹ̀rín. Ẹ gbà ládùúà. Olúwa sọ ẹkún mi di ẹ̀rín. Ní orúkọ Jésù, bọ́ aṣọ òṣì nínú ayé mi. Somebody say it. Olúwa sọ ẹkún mi di ẹ̀rín. Bọ́ aṣọ ìyà kúrò nínú ayé mi. Orúkọ Jésù. Olúwa sọ ẹkún mi dẹ̀rín. Bọ́ aṣọ ẹ̀gàn nínú ayé mi. Olúwa sọ ẹkún mi dẹ̀rín. Lórúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Gbogbo ọwọ́ tí ń yọ mí lẹ́nu, Olúwa mú kúrò. Gbogbo ọwọ́ ayọnilẹ́nu, Olúwa mú kúrò nínú ayé mi. Ẹ jẹ́ á pe orúkọ Jésù. Gbogbo ọwọ́ tí ń yọ ayé mi lẹ́nu, Olúwa mú kúrò. Gbogbo ọwọ́ tí ń yọ iṣẹ́ mi lẹ́nu, Olúwa mú kúrò. Gbogbo ọwọ́ tí ń yọ ayé mi lẹ́nu, Olúwa mú kúrò. Orúkọ Jésù sẹ́, pé kí Ọlọ́run kó mú kúrò. Gbogbo ọwọ́ tí ń yọ ayé rẹ lẹ́nu, lórúkọ Jésù, Olúwa mú kúrò. Lórúkọ Jésù, Olúwa mú kúrò. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa mú kúrò. Ẹ sọ fún Jésù. Olúwa mú kúrò. Olúwa mú kúrò. Olúwa mú kúrò. Gbogbo ọwọ́ tí ń yọ ayé mi lẹ́nu, Olúwa mú kúrò. Orúkọ Jésù. Olúwa mú kúrò. Sọ fún Ọlọ́run alààyè. Gbogbo ọwọ́ tí ń yọ iṣẹ́ mi lẹ́nu, Olúwa mú kúrò. Gbogbo ọwọ́ tí ń yọ ìrìn àjò mi lẹ́nu, Olúwa mú kúrò. Ẹ sọ, ẹ sọ dàdúà. Orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára. Gbogbo ọwọ́ tí ń yọ ayé mi lẹ́nu, Olúwa mú kúrò. Gbogbo ọwọ́ tí ń yọ iṣẹ́ mi lẹ́nu, Olúwa mú kúrò. Gbogbo ọwọ́ tí ń yọ ìrìn àjò mi lẹ́nu, Olúwa mú kúrò. Lórúkọ Jésù, Olúwa mú kúrò. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa mú kúrò lónìí. Gbogbo ọwọ́ ayọnilẹ́nu nínú ayé mi. Gbogbo ọwọ́ ayọnilẹ́nu nínú iṣẹ́ mi. Gbogbo ọwọ́ ayọnilẹ́nu nínú ayé ọmọ mi. Lórúkọ Jésù, Olúwa mú kúrò. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run. Olúwa mú kúrò. Olúwa mú kúrò. Olúwa mú kúrò. Olúwa mú kúrò. Orúkọ Jésù dáadáa. Pé kí Ọlọ́run kó mú gbogbo ọwọ́ tí ń yọ ọ́ lẹ́nu kúrò. Bọ́ tí ń yọ ìrìn àjò mi lẹ́nu. Bọ́ tí ń yọ ìṣerere mi lẹ́nu. Bọ́ tí ń yọ ògo mi lẹ́nu. Olúwa mú kúrò. Orúkọ Jésù. Olúwa mú kúrò. Bọ́ tí ń yọ mí lẹ́nu, Olúwa mú kúrò. Ẹnìkan gbà ládùúà. Sọ fún Ọlọ́run alààyè pé kí Ọlọ́run kó mú kúrò. Gbogbo ọwọ́ ayọnilẹ́nu ayé mi. Gbogbo ọwọ́ ayọnilẹ́nu lórí iṣẹ́ mi. Gbogbo ọwọ́ ayọnilẹ́nu lórí ayé ọmọ mi. Olúwa mú kúrò. Ẹ pe orúkọ Jésù sẹ́. Olúwa mú kúrò. Ní orúkọ Jésù. Olúwa mú kúrò. Lórúkọ Jésù. Olúwa mú kúrò. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ sọ fún Ọlọ́run gbogbo májẹ̀mú èyí tí ń ṣiṣẹ́ ní ọ̀nà mi, èyí tí ò fàyè gbà mí, gbogbo májẹ̀mú tí ò jẹ́ rólùrànlọ́wọ́, gbogbo májẹ̀mú tí ń bá ayé mi dàpọ̀, gbogbo májẹ̀mú, Olúwa mú kúrò ńbẹ̀. Ẹ pe orúkọ Jésù sẹ́. Olúwa mú májẹ̀mú kúrò lórí ayé mi. Májẹ̀mú tí ò ṣiṣẹ́ fún ayé ọmọ yẹn. Abẹ́ májẹ̀mú, lórí every covenant that not allow my progress. Gbogbo májẹ̀mú èyí tí ò fàyè gba ọ̀nà mi. Ẹ sọ fún Jésù.
Olúwa mú májẹ̀mú bà májẹ̀mú yẹn jẹ́ lórí ayé mi lọ́wọ́lọ́wọ́. Ó yẹ sọ dàdúà orúkọ Jésù. Gbàládùá sẹ́ ratatori amakushakayaba. Ẹnìkan sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó májẹ̀mú yẹn kú. Májẹ̀mú tó ń ṣe lórí ayé mi. Májẹ̀mú tó ń ṣe lórí ayé ọmọ mi. Lórúkọ Jésù. Olúwa mú kú. Olúwa mú májẹ̀mú àmúbọ́ kúrò ní ayé mi. Lórúkọ Jésù. Olúwa mú májẹ̀mú àṣetì kúrò ní ayé mi. Lórúkọ Jésù. Olúwa mú májẹ̀mú àmúbọ́ kúrò ní ayé mi. Lórúkọ Jésù. Olúwa mú májẹ̀mú àṣetì kúrò ní ayé mi. Ní orúkọ Jésù. Májẹ̀mú ìtìjú. Olúwa mú kúrò ní ayé mi. Ẹ sọ fún Ọlọ́run. Mazika torí àmàṣàkàyàbá. Gbàládùá májẹ̀mú. Májẹ̀mú mẹ̀káàdì mi ó sàkílẹ̀. Sọ fún Ọlọ́run kọ́lọ́run kó mú májẹ̀mú yẹn kúrò. Lórúkọ Jésù. Májẹ̀mú tí ò fàyè gba ìṣerere. Májẹ̀mú tí ò fàyè gba olóore kó tọ̀ mí wá. Májẹ̀mú tí ò gbà fàyè gba olóore kó wá mi rí. Májẹ̀mú tí ò gbà gba olóore kó ní kó fún rere fún mi. Ẹ sọ fún Ọlọ́run, májẹ̀mú Olúwa mú kúrò lórí ayé mi. Olúwa mú kúrò lórí ayé mi. Olúwa mú mi kúrò lábẹ́ májẹ̀mú yìí. Ní orúkọ Jésù, májẹ̀mú ikú àìtọ́jọ́. Lórúkọ Jésù, májẹ̀mú àìsàn. Ní orúkọ Jésù, ẹ gbàládùá. Olúwa mú mi kúrò lábẹ́ májẹ̀mú yìí. Tọmọtọmọ, tilétilé, tayataya, ẹnìkan gbàládùá pé kí Ọlọ́run alààyè kó mú ọ kúrò lábẹ́ májẹ̀mú. Májẹ̀mú tí ò fire fún ayé rẹ̀. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa mú mi kúrò lábẹ́ májẹ̀mú yìí. Somebody pray that prayer. Ẹnìkan gbàládùá. Jẹ́ kí ayé mi kúrò lábẹ́ májẹ̀mú. Májẹ̀mú àṣetì. Sọ fún Ọlọ́run. Olúwa mú mi kúrò lábẹ́ májẹ̀mú. Májẹ̀mú àìrólóore. Ní orúkọ Jésù. Májẹ̀mú àìrólóore. Olúwa mú mi kúrò lábẹ́ májẹ̀mú. Somebody pray that prayer. Àákàdólì àmàṣíraba. Sọ fún Jésù pé kí Ọlọ́run kó mú ọ kúrò lábẹ́ májẹ̀mú. Ní orúkọ Jésù. Májẹ̀mú tí ò fàyè gba ògo ayé rẹ̀. Somebody pray that prayer. Lakotoria mashikayaba. Lekatoria makushekelebo. Gbà ládùúàṣẹ lórúkọ Jésù lábẹ́ májẹ̀mú èyí tí ò fàyè gbà mí. Somebody pray. Ètèríà mashikorobogawa. Gbàdúrà mako kapariaba. Lórúkọ Jésù. Májẹ̀mú tí ò fàyè gba ògo ayé mi. Ẹnìkan gbà ládùúà lórúkọ Jésù. Májẹ̀mú tí ò fàyè gba ògo ayé ọmọ mi. Ẹ gbà ládùúà. Olúwa mú mi kúrò lábẹ́ májẹ̀mú yìí. Lórúkọ Jésù. Májẹ̀mú àìsàn. Lórúkọ Jésù. Májẹ̀mú àìsàn. Lábẹ́ májẹ̀mú gbèsè. Ní orúkọ Jésù. Májẹ̀mú àṣetì. Olúwa mú mi kúrò ńbẹ̀. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Mú ọba mi sọ fún Ọlọ́run kó mú ẹ lọ́wọ́ májẹ̀mú ìṣeré rẹ̀. Ayé mi wọ májẹ̀mú ìtẹ̀síwájú lọ. Somebody pray that prayer. Olúwa jẹ́ kí ayé mi wọ májẹ̀mú ìtẹ̀síwájú lọ. Sọ fún Ọlọ́run alààyè pé kí ayé rẹ kó wọ májẹ̀mú ìtẹ̀síwájú lọ. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Májẹ̀mú ayé mi kó wọnú májẹ̀mú ògo lọ. Can we pray? Lift our voice to him in the name of Jesus. Ayé mi kó wọnú májẹ̀mú ìṣeré lọ. Lórúkọ Jésù. Ayé mi kó wọnú májẹ̀mú ògo lọ. Ní orúkọ Jésù. Rapatokoto kábàkábà. Ẹni máa Ísírẹ́lì pa mí lẹ́rìn ayọ̀. Ní orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì pa mí lẹ́rìn ayọ̀. Ní orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì pa mí lẹ́rìn ayọ̀. Lórúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì pa mí lẹ́rìn ayọ̀. Sọ fún Ọlọ́run kó pa ọ́ lẹ́rìn ayọ̀. Lórúkọ Jésù. Kó mú ọ rẹ́rìn inú ọdún yìí. Kó mú ọ rẹ́rìn inú oṣù yìí. Kó mú ọ rẹ́rìn inú ọdún yìí. Lórúkọ Jésù. Kó mú ọ rẹ́rìn inú oṣù yìí. Lórúkọ Jésù. Kó mú ọ rẹ́rìn inú ọdún yìí. Lórúkọ Jésù. Kó mú ọ rẹ́rìn inú oṣù yìí. Ní orúkọ Jésù. Kó mú ọ rẹ́rìn inú ọdún yìí. Lórúkọ Jésù. Kó mú ọ rẹ́rìn inú oṣù yìí. Lórúkọ Jésù. Kó mú ọ rẹ́rìn inú ọdún yìí. K'Olúwa kó mú ọ rẹ́rìn inú ọdún yìí. Lórúkọ Jésù. Kó mú ọ rẹ́rìn inú oṣù yìí. Ẹ sọ fún Jésù. Kẹ́ni mọ Ísírẹ́lì kó mú ọ rẹ́rìn inú ọdún yìí. Lórúkọ Jésù. Kó mú ọ rẹ́rìn inú oṣù yìí. Lórúkọ Jésù. Ẹni mọ Ísírẹ́lì kó mú ọ rẹ́rìn inú ọdún yìí. Lórúkọ Jésù. Kó mú ọ rẹ́rìn inú oṣù yìí. Lórúkọ Jésù. Kó mú ọ rẹ́rìn inú ọdún yìí. Kó mú ọ rẹ́rìn inú oṣù yìí. Ẹ gbàládùá pé kí Ọlọ́run kó mú ọ rẹ́rìn inú ọdún yìí o. Ní orúkọ Jésù. Kó mú ọ rẹ́rìn inú oṣù yìí. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹnìkan sọ fún Ọlọ́run. Gbogbo ibi tí ayé bá dènà mí dé sí, tó dènà mí dé sí, táyé dènà dé ayé mi sí. Ọ̀pọ̀lọpọ̀ á ní pé ẹ filẹ̀ tó bá wọlé ọkọ ni. Ẹ filẹ̀ jẹ́ kó wọlé ọkọ. Tí ò bá dẹ̀ sí múra dáadáa, á wọlé ọkọ tán, nǹkan á dé. Ẹlòmíì wá ní ẹ jẹ́ kó parí ẹ̀kọ́ ni. When he finish the college, Á bẹ̀rẹ̀ sí pé ó dẹ̀ tó ń wáṣẹ́ kiri. Ẹ pe orúkọ Jésù, gbogbo èèyàn. Ibi tí ogun lè dènà dè mí sí, ibi tí Sátánì dènà dé ayé mi sí. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣẹ́gun ẹ̀ fún mi lónìí. Ẹ jẹ́ kí n rí ìṣẹ́gun. Ẹ jẹ́ kí ọ̀nà kó là fún mi. Ọ̀nà kó là fún mi. Let there be a way out for me. Ọ̀pọ̀lọpọ̀ ibi tán dènà dé ayé ẹ̀ sí, ọ̀nà ò là fún o. Ẹ pe orúkọ Jésù, ibi tí ọ̀tá dènà dé ayé mi sí. Olúwa, ọ̀nà kó là fún mi. Ìwọ ọ̀nà kó là fún mi. Jẹ́ n rí kọjá, Ọlọ́run. Jẹ́ n rí bí kọjá. Jẹ́ kí n borí. Jẹ́ kí n ṣẹ́gun. Ó yá, sọ́dàdúà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa tágbára. Ibi tí ọ̀tá dènà dè mí sí. Olúwa, jẹ́ n rí kọjá o. Olúwa, jẹ́ kí n ṣẹ́gun. Ó yá, ó yá, ó yá, màmá lánàá kó gbàdúrà. Masako tó kó parakata. Leke tó kó prédékẹ́tẹ́kẹ́tẹ́. Mazukete karaba. Ropo shiko tó kó pregede. Matokentekele. Ibi tó ń dènà dè mí sí. Olúwa, jẹ́ kí n kọjá. Olúwa, jẹ́ kí n ṣẹ́gun. Orúkọ Jésù, kó kọjá lónìí. Kó ṣẹ́gun lónìí. Lórúkọ Jésù. Ibi tí ọ̀tá dènà dè mí sí. Olúwa, jẹ́ kí n kọjá. Olúwa, jẹ́ kí n ṣẹ́gun. Orúkọ Jésù. Ẹ̀mọ́ jẹ́ n kọjá. Ẹ̀mọ́ jẹ́ n ṣẹ́gun. Sọ fún Ọlọ́run kó rí kọjá. Kó ṣẹ́gun lónìí. Kó ṣẹ́gun lónìí. Kó ṣẹ́gun lónìí. Kó ṣẹ́gun lónìí. Orúkọ Jésù, kó ṣẹ́gun lónìí. Kó borí lónìí. Ní orúkọ Jésù, kó borí ní gbogbo ọ̀nà. Máa dé kápáríàbà. Kó borí lónìí. Kó borí lónìí. Orúkọ Jésù, kó borí lónìí. Lórúkọ Jésù, kó borí. Lórúkọ Jésù, ayé rẹ kó borí. Ayé ọmọ rẹ kó borí. Ọ̀nà rẹ kó borí. Lórúkọ Jésù, kó borí lónìí. Kó ṣẹ́gun. Lórúkọ Jésù, ọ̀nà kó là fún ọ. Ọ̀nà ò gbọdọ̀ dí mọ́ ọ. Olúwa, jẹ́ kí n rí ibi kọjá. Ní orúkọ ibi táyé dènà dé ayé mi sí. Olúwa, jẹ́ kí n rí ibi kọjá. Ní orúkọ Jésù, ayé ò gbọdọ̀ rí ọ mú ọ. Lórúkọ Jésù, ò gbọdọ̀ rí iṣẹ́ rẹ mọ́. Ní orúkọ, ọ̀nà kó là fún ọ. Ọ̀nà kó là fún ọ. Ọ̀nà kó là fún mi. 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 Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ọ̀nà kó là fún mi. Ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run, gbé olóore, gbé aláàánú dìde fáyé mi. Aláàánú ńlá. Ẹ pe orúkọ Jésù. Olúwa, gbé olóore. Olúwa, gbé aláàánú dìde fún ayé àwọn ọmọ mi. Ẹ o, ìgbà míì ẹrù míì wà tó pé òun lè gbé, àfi tí Ọlọ́run bá rán èèyàn lọ́wọ́ kó bẹ́ẹ̀ gbé. Ẹ pe orúkọ Jésù. Olúwa, gbé olóore dìde fún mi. Olúwa, gbé aláàánú dìde fáyé mi. Ẹ pe orúkọ Jésù sẹ́. Olóore àti aláàánú ńlá. Ó yá, kó bẹ̀ sí wá ayé mi rí. Olóore àti aláàánú ńlá, kó bẹ̀ sí wá iṣẹ́ mi rí. Olóore àti aláàánú ńlá, kó bẹ̀ sí wá ọ̀nà mi rí. Ó yẹ ẹ sọ́ dàdúà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ ńlá Jésù. Olóore àti aláàánú ńlá, kó bẹ̀ sí wá ayé mi rí. Ẹ jẹ́ á gbàládùá. Olóore àti aláàánú ńlá, kó bẹ̀ sí wá ayé ọmọ mi rí. Ẹnìkan gbà á. Ìkaraba ṣèkàtàyàbà. Ripoto kapaturiama shanda. Rote kaparusa katelebo. Matoke kateriaba. Olóore àti aláàánú ńlá, kó bẹ̀ sí wá ayé mi rí. Somebody pray that prayer. Olóore àti aláàánú ńlá, kó bẹ̀ sí wá iṣẹ́ rẹ rí. Olóore àti aláàánú ńlá, kó wọ́ rí o. Ní orúkọ Jésù, kó wá ayé rẹ rí. Kó wá iṣẹ́ rẹ rí. Kó wá ọ̀nà rẹ rí. Kó wá ayé ọmọ rẹ rí. Olóore àti aláàánú ńlá, ní orúkọ Jésù. Ní orúkọ Jésù, ní àkókò yìí, nínú ọdún yìí, nínú oṣù yìí, ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu tá yóò rí, jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìyanu máa ṣẹlẹ̀, gbàdúrà. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu tójú á rí, jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi.
Ìyanu, gbàdúrà, kọrin yẹn. Ha. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu tójú á rí jẹ́ kó ṣẹlẹ̀ nílé mi. Ìyanu máa, ìyanu o, ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu tójú á rí jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu tójú á rí jẹ́ kó ṣẹlẹ̀ nílé mi. Ìyanu máa, óyá, óyá, óyá. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu tójú á rí jẹ́ kó ṣẹlẹ̀ nílé mi. Ìyanu máa, óyá, gbàdúrà. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Á, ìyanu tójú á rí jẹ́ kó ṣẹlẹ̀ nílé mi. Bàbá ìyá, sọ fún Ọlọ́run nínú ọdún yìí, Olúwa jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Kò dídán kó dúró ọdún tó ń bọ̀ kó tó rí ìyanu yẹn. Kò dandan kó di oṣù tó ń bọ̀ kí ìyanu yẹn tó farahàn. Ibùdó kò gbọdọ̀ di ọlá. Òní ni Ọlọ́run alààyè, òní dandan ni. Olúwa jẹ́ kí ìyanu ṣẹlẹ̀ nínú ayé mi. Ìyanu tí ọkàn mi ń pòǹgbẹ fún. Ohun tí ayé mi ń béèrè níwájú rẹ Olódùmarè. Olúwa jẹ́ ó ṣẹlẹ̀. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fààyè gba ìṣelógo mi lónìí. Ẹ fi àyè gba ìṣeré mi kàdàyàbà kó ṣàkàyàbà. Ẹnìkan gbà ládùúà, ìyanu kó ṣẹlẹ̀, ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ìyanu máa ṣẹlẹ̀ nínú ayé mi lórúkọ Jésù. Ìyanu máa ṣẹlẹ̀ lórí ilé mi. Ìyanu máa ṣẹlẹ̀ ní orúkọ Jésù nínú ayé ọmọ mi. Àákàdàdóbà kò ṣàkàyà leketoko brendekete mazuka parusakaba lekotoko brendo shikelebo matokapelikete rikentori mesente rubakatuko poshakata rapatuketekelebo. Ẹgbàládùá, ìyanu máa ṣẹlẹ̀ nínú ayé mi, lórí ilé mi. Ìyanu máa ṣẹlẹ̀ lórúkọ Jésù. Lekotorobo shikalaba lekontori matekele maka labarobako shakaya lekentele makutekele. Ẹgbàládùá, ìyanu máa ṣẹlẹ̀ lórí ayé mi o. Olúwa jẹ́ kí ìyanu ṣẹlẹ̀ lórí ilé mi. Olúwa jẹ́ kí ìyanu ṣẹlẹ̀ lórí iṣẹ́ mi. Olúwa jẹ́ kí ìyanu ṣẹlẹ̀ lórúkọ Jésù. Olúwa jẹ́ kí ìyanu ṣẹlẹ̀ lórúkọ Jésù. Olúwa jẹ́ kí ìyanu ṣẹlẹ̀. Ẹ sọ fún Ọlọ́run, ẹ sọ fún Jésù. Olúwa jẹ́ kí ìyanu ṣẹlẹ̀. Sọ fún Ọlọ́run alààyè. My Lord and my God, let my miracle happen in the name of Jesus. Let my miracle happen. Ikapatori amakaba. Let my glory manifest. Ní orúkọ Jésù, ìyanu mi ṣẹlẹ̀. Ìyanu gbogbo ọ̀nà nínú ayé mi. Ìyanu gbogbo ọ̀nà lórí iṣẹ́ mi. Ìyanu gbogbo ọ̀nà nínú ayé ọmọ mi. Ìyanu gbogbo ọ̀nà nínú ilé mi. Ìyanu gbogbo ọ̀nà lórí ìdáwọlé mi. Somebody pray that prayer. Kí ìyanu ẹ ṣẹlẹ̀ o. Kí ìyanu rẹ ṣẹlẹ̀ o. Ìyanu Màríà máa ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Ìyanu tiẹ̀ náà kó ṣẹlẹ̀ ní orúkọ ìyanu Joseph ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Ìyanu Júdà ṣẹlẹ̀ o. Ní orúkọ ìyanu Dáfídì ṣẹlẹ̀ o ní orúkọ Jésù. Ìyanu tèmi náà kó ṣẹlẹ̀ nínú ọdún yìí, nínú oṣù yìí, nínú ọdún yìí, ní orúkọ Jésù. Nínú ọdún yìí, nínú oṣù yìí. Somebody pray that prayer. Lakoshikatakata mukukurubukate ripatuko shokoporaba leketoko brendekelebo. Orúkọ Jésù sẹ́, ìyanu mi ṣẹlẹ̀, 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 ìyanu mi ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Ìyanu ayé àwọn èèyàn kó ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Ìyanu yín kó ṣẹlẹ̀ ní gbogbo ọ̀nà tẹ́ tí ń retí ìyanu ní orúkọ Jésù. Ní gbogbo ọ̀nà tẹ́ tí ń béèrè fún ìyanu, ìyanu owó, ìyanu ọmọ, ìyanu àṣeyọrí nínú ọdún yìí ní orúkọ Jésù. Olúwa jọ̀ọ́ ṣẹlẹ̀ nínú ayé mi. Olúwa jọ̀ọ́ ṣẹlẹ̀ nínú ayé mi. Olúwa jọ̀ọ́ ṣẹlẹ̀ nínú ayé mi ní orúkọ Jésù. Olúwa jọ̀ọ́ ṣẹlẹ̀ nínú ayé mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ẹnìkan gbà ládùúà, sọ fún Ọlọ́run, gbogbo tí ìrètí pin fún mi.
Gbogbo ibi tí ìrètí ti pin. I'm talking now to somebody. Mo bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ lọ́wọ́ báyìí o. Gbogbo ibi tí ó dà pé ìrètí ti pin. Bẹ́ẹ̀ pé gbogbo kíní yẹn ò mọ bó ṣe máa ṣe yẹn. Olúwa, Olúwa fi ọwọ́ agbára rẹ̀ hàn. Ẹ o, orúkọ Jésù. Olúwa fi ọwọ́ agbára rẹ̀ hàn. Ibi tó ti dà pé ìrètí ti pin fáyé mi yìí. Ibi tó dà pé o mọ bó ṣe máa ṣe. I'm talking to somebody. Ní ìkóríta tí mo dé yìí, Olódùmarè, ó yá fi ọwọ́ agbára rẹ̀ hàn. Olúwa fi ọwọ́ agbára rẹ̀ hàn. Ọwọ́ agbára láti fi hàn fún àwọn ọmọ Ísírẹ́lì létí òkun pupa. Èyí tán fi rí ìyanu. Ọwọ́ agbára tó lànà níbi tí ò sí ọ̀nà. Ẹ porúkọ ní ìkóríta tí mo dé yìí, Olódùmarè. Ìkóríta tí ò yé mi yìí. Ìkóríta pé báwo màá ṣe ṣe yìí. Olúwa, ó yá fi ọwọ́ agbára rẹ̀ hàn. Ẹnìkan gbàládùá. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára o. Ní ìkóríta tí mo dé yìí o. Olúwa fi ọwọ́ agbára rẹ̀ hàn. Makoto kabaraba. Ẹ sọ fún Ọlọ́run ní ìkóríta tí mo dé yìí o. Olúwa fi ìṣẹ́gun rẹ̀ hàn ní orúkọ Jésù. Olúwa, ní ìkóríta tí mo dé yìí o. Ní orúkọ Jésù, Olúwa nawọ́ agbára rẹ̀ jáde o. Ní orúkọ Jésù, ní ìkóríta tí mo dé yìí o. Ní orúkọ Jésù, Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Ní orúkọ gbé aláàánú dìde fún mi. Ní ìkóríta tí mo dé yìí, ẹ lànà àbáyọkọ ayé àwọn ọmọ mi. Ní ìkóríta tí mo dé yìí, ẹ mú ìtìjú àti ẹ̀gàn ayé mi kúrò. Ẹ gbàládùá ní ìkóríta tó dé yẹn o. Ní orúkọ Jésù, ọ̀nà àbáyọ kó là fún ọ. At that junction of life, at that junction of life, masoko patatataya. Ìyanu mi kó farahàn. Can somebody pray it? Ẹnìkan gbàládùá pé ní ìkóríta tí ayé rẹ̀ dé, ògo kó bú jáde nú ayé rẹ̀. Ah, mashikatayaba. Elima oraba kusakalaba. Lekorobo shekelebo. Ní ìkóríta tí mo dé yìí, ní orúkọ Jésù, ìyanu mi farahàn. Ẹ gbàládùá. Olúwa fògo hàn nú ayé mi. Olúwa fògo hàn nú ayé mi. Olúwa fògo hàn nú iṣẹ́ mi. Olúwa fògo hàn nú ayé mi. Olúwa fògo hàn nú ayé mi. Olúwa fògo hàn lórí ilé mi. Olúwa fògo hàn nú iṣẹ́ mi. Ẹ pe orúkọ Jésù ní ìkóríta tí mo dé yìí o. Ní orúkọ fún mi ní ìṣẹ́gun ní ìkóríta tí mo dé yìí. Ní orúkọ Jésù, lànà àbáyọ kò mí ní ìkóríta tí mo dé yìí. Ní orúkọ Jésù, gbẹ̀tọ́ mi fún mi ní ìkóríta tí mo dé yìí. Ní orúkọ Jésù, ó yá ràn mí lọ́wọ́, rán olóore sí mi ní orúkọ Jésù. Ní ìkóríta, sọ mí dẹ láyọ̀, sọ mí dẹ lẹ́rìn ní orúkọ Jésù. Ẹ gbàládùá pé at this junction tó dé ní àkókò yìí, ní ìgbà inú ayé ẹ, ní orúkọ Jésù, ohun rere kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀, ohun rere kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ ní orúkọ Jésù, ohun rere kó bẹ̀rẹ̀ ṣẹlẹ̀, ohun rere kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ ní orúkọ, ní ìkóríta tí mo dé, kí n bẹ̀rẹ̀ sí rí olùrànlọ́wọ́ ní orúkọ Jésù. Ohun tuntun, ohun ayọ̀ kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, má jẹ́ rí ohun ẹkún, má jẹ́ rí ohun ẹkún nínú ayé mi. Ohun tó mú mi sunkún, Olúwa yí padà sọ́dẹ̀rín fún mi. Ohun tó mú mi sunkún, Olúwa yí padà sọ́dí ẹ̀rín fún mi. Ohun tí ó mú mi banújẹ́, Olúwa yí padà sọ́dí ayọ̀ fún mi. Lórí ọmọ ni o, lórí ọkọ ni o. Ohun tí ó mú mi sunkún, ohun tí ó mú mi banújẹ́, Olúwa sọ di ẹ̀rín fún mi. Gbogbo èèyàn sọ dàdúà orúkọ Jésù. Mi gbọ́ orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, àní gbogbo ohun tó mú mi sunkún, Olúwa sọ di ẹ̀rín fún mi. Can you pray that prayer? Ohun tó mú ẹ sunkún yẹn, pé kọ́lọ́run kó sọ di ẹ̀rín fún ọ. Ohun tó mú ọ sunkún yẹn, pé kọ́lọ́run kó sọ di ẹ̀rín fún ọ. Ní orúkọ Jésù, ohun tó mú yàn sunkún, Olúwa sọ di ẹ̀rín fún mi. Àà, lórúkọ Jésù, àà ràbà ó ṣàtà àǹdáyà kò ṣe kẹtẹlẹbọ. Ohun tó mú mi sunkún, Olúwa sọ di ẹ̀rín fún mi. Lórúkọ Jésù, Olúwa sọ di ẹ̀rín fún mi. Agbára jíǹde sọ di ẹ̀rín fún mi. Ọlọ́run sọ di ẹ̀rín fún mi. Ó takú sẹ̀kẹ̀tẹ̀yà bókúntàrí àmàkú ṣàkàyàbà ikontari àmàkú sẹ̀ǹtẹ̀lẹ̀bọ̀ mantori àmàkàsó tẹ̀kẹ̀lẹ̀bọ̀ rikatoli àmàṣíkàbà ripatorí àmàkó sàkìtìlẹ̀bọ̀ matori àmàkẹ́sọ kàríàbà. Ẹgbàládùá mẹ́kẹ́ predo sẹ̀kẹ̀tẹ̀lẹ̀bọ̀ makori àmàkíṣàtẹ̀lẹ̀bọ̀. Ohun tó mú ọ sunkún yẹn, kó orúkọ Jésù kó sọ di ẹ̀rín fún ọ. Ó yá, ó yá, ó yá, ẹ pa mí lẹ́rìn ayọ̀ ní orúkọ Jésù. Ẹ pa mí lẹ́rìn ayọ̀ lórúkọ Jésù. Ẹ pa mí lẹ́rìn ayọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ poru eléyìí tó kù tí ọdún yìí yóò parí. Ẹnìkan gbàládùá, Olúwa, mi gbọ́dọ̀ ṣe ẹsẹ̀ gbé, mi sì gbọ́dọ̀ ṣe rìn. Sọ fún Ọlọ́run, eléyìí tó kù kékeré tọ́dún yóò parí o. Ẹ ò ní ìrìn àjò ayé ẹ, Ọlọ́run, mi ò gbọ́dọ̀ ṣi ẹsẹ̀ gbé. Tọmọtọmọ, tilétilé, mi ò gbọ́dọ̀ ṣi ẹsẹ̀, mi ò gbọ́dọ̀ ṣìrìn. Orí mi ò gbọ́dọ̀ burú. Ó yá, ó yá, ẹ sọ́ dàdúà. Ẹnu èèyàn la fi ń kọ́. Ó yá, kọ eléyìí inú ayé ẹ̀. Eléyìí tó kù kọ́dún ẹ parí o. Mi ò gbọ́dọ̀ ṣìrìn. Orí mi ò gbọ́dọ̀ burú. Ó yá, màmá ńlá ló gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run alààyè. Eléyìí tó kù kọ́dún ẹ parí o. Mi ò gbọ́dọ̀ ṣìrìn. Orí mi ò gbọ́dọ̀ burú. Àá gbaládùá kàdákàdá. Màṣíkòtóríà màkúsàtẹ́lìà. Ròpòtóríà màkísẹ̀kẹtẹlẹwọ. Gbàládùá eléyìí tó kù kọ́dún ẹ parí. Ó ò gbọ́dọ̀ ṣìrìn. Orí rẹ ò gbọ́dọ̀ burú. Ní orúkọ Jésù. Eléyìí tó kù kọ́dún ẹ parí. Mi ò gbọ́dọ̀ ṣìrìn. Orí mi ò gbọ́dọ̀ burú. Ẹ sọ fún Ọlọ́run. Mata kadele mashikaba. Malo predosi ketelebo. Mataria mashikatelebo. Matoria makosekelebo. Matoria makasotolebo. Ripatoria mashikelebo. Ẹ porúkọ Jésù, eléyìí tó kù kọ́dún ẹ parí. Mi ò gbọ́dọ̀ ṣìrìn. Orí mi ò gbọ́dọ̀ burú. Ní orúkọ Jésù, eléyìí tó kù kọ́dún ẹ parí. Maziketelia mashikaba. Ẹ sọ fún Ọlọ́run, mi ò gbọ́dọ̀ ṣìrìn. Orí mi ò gbọ́dọ̀ burú. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo gbàdúrà fún ọ lónìí. Ire ayọ̀ kó kan lé ẹ. Àmín. Ṣàmín dáadáa. Mo gbàdúrà lórúkọ Jésù. Ire ayọ̀ kó kan ilé yín o. Ire ayọ̀ kó kan ayé àwọn ọmọ yín. Olúwa ti ń fún àwọn ènìyàn. Ẹni tó bímọ lé ní wà, ẹni tó lọ́kọ wà, ẹni tó rọkọ̀ tuntun, ẹni tó sílé lé ní wà, ẹni tó róhun ayọ̀ kan ní gbogbo àgbáyé wà lónìí. Ní orúkọ Jésù, mo ní kó kàn ọ́ láyé. Lórúkọ Jésù, mo ní kó kan ilé rẹ. Mo ní kó kan ayé ọmọ rẹ. Mo gbàládùá k'Olúwa kó dùn yín nínú. Ohun ayọ̀ tẹ́ ń retí, ohun tó yẹ kó jẹ́ ayọ̀ fún ọ tó ń retí pé ilé tọ́lọ́run bá dẹ̀ lè ṣe eléyìí fún mi. Tí ọ̀nà mi bá dẹ̀ là lórí eléyìí o, inú mi ò bá dùn o. Tí n bá lè rí kíní yìí ṣe, tí n bá lè rí kíní yìí gbà, ọkàn mi ò bá dẹ̀ balẹ̀ o. Lórúkọ Jésù, Olúwa kó gbélé ọ lọ́wọ́. Àmín, ṣàmín. Mo gbàládùá ohun yẹn gangan, ohun gangan tó rò yẹn. Ó ní the Lord will give us the desires of our heart. Ó ní ó fún wa ní èròǹgbà ọkàn rẹ̀. Èmi ò mọ ohun tó pè ní ayọ̀ ní ọkàn rẹ pé káde lè bá ṣẹlẹ̀. Tí n bá lè rí eléyìí, tí n bá lè rí eléyìí mú, tí n bá lè rí eléyìí gbà, màá rí ohun ògo lò láyé. Lórúkọ Jésù, mo ní kó rí bẹ́ẹ̀ fún yín. Mo ní kó rí bẹ́ẹ̀ fún yín. Lórúkọ Jésù, mo ní kó rí bẹ́ẹ̀ fún yín. Òjò ìbànújẹ́ ò ní rọ̀ sínú ayé ẹ. Ojú ò ní tì yín. Lórúkọ Jésù, Ọlọ́run tí ń gbọ́ àdúrà kó gbọ́ eléyìí. Ẹ̀bẹ̀ yín níwájú ẹ̀ kó gbọ́. Ìbéèrè yín níwájú ẹ̀ kó gbọ́. Lórúkọ Jésù, kó sẹkún yín dẹ̀rín. Lórúkọ Jésù, kó fi ohun rere fáyé yín. Kó sẹkún yín dẹ̀rín. Kó fi ohun rere fáyé yín. Kó sẹkún yín dẹ̀rín. Kó fi ohun rere fáyé yín. Lórúkọ Jésù, kó sẹkún yín dẹ̀rín. Kó fi ohun rere fáyé yín. Kó múnú yín dùn. Kó mọ́kàn yín balẹ̀. Kó múnú yín dùn. Kó mọ́kàn yín balẹ̀. Kó mú ayọ̀ yín kún. Lórúkọ Jésù, kó sọ ẹkún yín dẹ̀rín. Lórúkọ Jésù, kó sọ ọkàn yín, kó múnú yín dùn. Kó mọ́kàn yín balẹ̀. Ojú ò ní tì yín. Ojú ò ní tì yín. Ayé ò ní gbaṣọ lára rẹ̀. O ò ní banújẹ́. Ní orúkọ Jésù, ọ̀rọ̀ rẹ ò ní já sẹ́kùn. Ọlọ́run àjíǹde kó ràn ọ́ lọ́wọ́. Kó gbé ọ níjà. Gbogbo tó bá ti pe orí yín níbi o. Lórúkọ Jésù, gbogbo tó ta fọ òkùnkùn. Lórúkọ Jésù, Ọlọ́run kó dá padà. O ò ní bọ́ ń pápẹ́ ọ̀tá. Pápẹ́ ọ̀tá ò ní rí ẹ mọ́. O ò ní dẹni yẹ̀yẹ́. Bẹ́ẹ̀ ni o sì ní dẹni ẹ̀gàn. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. Olúwa yóò gbé ọ níjà. Olúwa yóò pa ọ́ lẹ́rìn ayọ̀. Olúwa yóò mú ẹkún rẹ kúrò. Olúwa yóò fún rere fún ọ. Lórúkọ Jésù, wàá ṣe rere. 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 Ní orúkọ Jésù, wàá ṣe rere. Ọkàn yín á balẹ̀. Ẹ rí ohun rere mú o. Lórúkọ Jésù, ọkàn yín á balẹ̀. Olúwa yóò ṣìyanu ayé yín. Gbogbo aṣọ òṣì, gbogbo aṣọ ẹ̀gàn, Ọlọ́run yóò fàyà. Ọlọ́run yóò pa yín lẹ́rìn ayọ̀. Oore yóò ṣẹlẹ̀ nú ayé yín. Bẹ́ẹ̀ ni ó rí fún yín. Ní orúkọ Jésù, ojúmọ́ ire ti mọ́, ojúmọ́ ire kó mọ́ bá yín. Lórúkọ gbogbo tẹ́ bá nawọ́ sí ire, ọwọ́ yín kó tó. Ohun tẹ́ ń béèrè, kọ́lọ́run kó fún yín. Ohun tẹ́ ń gbàdúrà lórí ọmọ, kọ́lọ́run kó gbélé yín lọ́wọ́. Ohun tẹ́ ń gbàdúrà lórí ara yín, kọ́lọ́run kó ṣe fún yín. Ojú ò ní tì yín.
Ayé ò ní yọ̀ ọ́, ò ní dẹni ẹ̀gàn, ò ní dẹni lẹ́lẹ̀. Májẹ̀mú ìmúṣẹ inú ayé kó ṣẹlẹ̀. Ọ̀rọ̀ yín kó já sọpẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Bẹ́ẹ̀ yàrá kó kékeré ní ọdún yìí lórúkọ ò ní parẹ́ sínú ẹ̀. Bí ó di kó kékeré ní ọdún yìí, à ní parẹ́ sínú ẹ̀. Bó ṣe kó kékeré ọdún yìí parí, à ní parẹ́ sínú ẹ̀. Ò ní sonkóhun nù. Lórúkọ Jésù, ohunkóhun ò ní bọ́ lọ́wọ́ rẹ̀. Lórúkọ Jésù, ohun rere kankan ò ní bọ́ lọ́wọ́ rẹ̀. Ohun rere kan bó ṣe kú díẹ̀ kọ́dún yìí parí, ò ní sonkóhun. Wàá mọ ọdún yìí fún ohun rere o. Wàá mọ ọdún yìí sáyọ̀ o. Àtìlẹ́yìn tó fẹ́ wọnú rẹ̀ lọ, àtìlẹ́yìn tó wà yìí, wàá mọ̀ sí ayọ̀ ni o. Wàá mọ̀ sí àṣeyọrí ni o. Wàá mọ̀ sí ìbùkún ni o. Wàá mọ̀ sí ògo ni o. Ohun ayọ̀ yóò ṣẹlẹ̀ ní ọ̀nà rẹ gbogbo. Bẹ́ẹ̀ ni yóò sì rí fún ọ. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Mo yí omi yẹn sínú kọ́lọ́run kó yí omi sọ. Agbọ́ Ọlọ́run kó wọnú mi lọ. Omi yẹn kó mú ìṣẹ́gun wá. Lórúkọ Jésù kẹ́ ní àlàáfíà pípé. Bẹ́ẹ̀ ni ó sì rí fún yín. Jésù Olúwa àtàgbára wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. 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 Jẹ́ ká sọ pé àdúrà yìí tẹ̀síwájú láàárọ̀. God bless you. Thank you for being here. Oore ọ̀fẹ́ Jésù bá yín gbé o. Ìmọ́lẹ̀ tàn sínú ayé yín o. God bless you. Bye bye.